Aláròye máa wí o.
Àyà wa tún bẹ́lẹ̀ ó bẹ́ sáré o ní orí ètò wa Ẹ̀tọ́ Rẹ Lábẹ́ Òfin, ibikíbi tí ẹ bá ti ń wò wá ní orílẹ̀ àgbáyé. Aláròyé Online Television ni ẹ ti ń wò wá. Gẹ́gẹ́ bí a ṣe sọ pé ẹ̀tọ́ rẹ lábẹ́ òfin, a ti wà lọ́rọ̀ ẹbí, ó ti tó bí ọjọ́ 3, ó dẹ̀ ṣe pàtàkì torí tí inú ẹbí ò bá dùn, tí èèyàn bá wà nílé, yálà ọkọ ni tàbí aya, tí ilé ẹ̀ ò bá tòrò, ìta ò lè tòrò bí a ṣe máa ń sọ. Nípa bẹ́ẹ̀, nígbà tí a bára wa sọ̀rọ̀ kẹ́yìn, a sọ ẹ̀tọ́ tí ọkọ àti aya ní láàrin ara wọn. Ní èní yìí, ohun tó máa ń fa ìrúkèrúdò, èdè àìyedè ní àárín ìgbéyàwó tí ò ń jẹ́ kí ìyàwó dùn, kí ìbáṣepọ̀ ọkọ àti aya kó gúnrégé, òun ni a fẹ́ bá yín sọ lénìí. Ohun àkọ́kọ́ tí ẹ bá rántí gbà tí a sọ̀rọ̀ kányìn, a sọ pé tí ọkọ àti aya bá ti wà pọ̀, tán bá ṣègbéyàwó tán, yálà ní tìbílẹ̀ ni tàbí ti alárédè, a ti sọ pé ọkọ àti aya wọn ò gbọdọ̀ fi ìbásùn, ìbáṣepọ̀ láàrin ara wọn dùn ara wọn. Ìgbéyàwó ní ọ̀nà alárédè ó fajúro sí irú nǹkan báyìí tí eléyìí bá ṣẹlẹ̀. Nípa bẹ́ẹ̀, obìnrin ní àǹfààní láti lè, yálà obìnrin tàbí ọkùnrin, ìyẹn ní ọkọ tàbí aya, láti lọ sí ilé ẹjọ́ láti sọ yìí pé ó dàbí ẹni pé ìgbéyàwó yìí kò fẹ́ dàbí ẹni pé ó lọ dáadáa. Ohun èkejì tó máa ń da ilé rú, òun ni ìwà àgbèrè. Ìgbéyàwó ti ìbílẹ̀ bí a ṣe sọ, ẹ ti mọ̀ yí pé ìyẹn fi àyè gbà, ó fi àyè gbà pé kí ọkùnrin kó fẹ́ ju ìyàwó méjì lọ. Tó bá dẹ̀ máa fẹ́ ju ìyàwó méjì lọ, ní pàápàá jùlọ even ní ẹ̀sìn ti Islam náà, ó tún gbà bẹ́ẹ̀, tí a mọ̀ sí polygamous marriage. But tí ó bá máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n á ti jọ jẹ́ àjẹmọ̀ láàrin ìyàwó. Ìyẹn dára ju kí ọkùnrin máa lọ ṣe àgbèrè, kó níyàwó tiẹ̀ sílé, kó tó máa ṣe àgbèrè lọ. Ní ti ọ̀nà òfin, abala 15 ẹsẹ̀ 2 b, ìyẹn Matrimonial Cause Act section 15(2)(b), ó tiẹ̀ fajúro sí ìwà àgbèrè. Nípa bẹ́ẹ̀, ìwà àgbèrè, kí ọkùnrin ti níyàwó tiẹ̀ sílé kó tó máa ní àbáṣepọ̀, ìbáṣepọ̀, ìbálòpọ̀ pẹ̀lú obìnrin míì níta. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, section 15(2)(b) nínú ìwé òfin Matrimonial Cause Act 1970, ó sọ pé ara ọ̀nà kan tí irú ìṣẹ̀lẹ̀ báyìí bá wáyé, tí aya tàbí ọkọ tí ó fi lè wọ́ sí ilé ẹjọ́ wípé kí wọ́n tú ìgbéyàwó náà ká, òun nìyẹn. Yàtọ̀ fún ìbáṣepọ̀, ìbálòpọ̀ tàbí ìwà àgbèrè, ní tó tún ṣe pàtàkì òun ni àìní ìfaradà ara ẹni tí olóyìnbó ń pè ní intolerance. Tí ọkọ àti aya bá fẹ́ ara wọn, wọ́n gbọ́dọ̀ jọ ní pé kán máa ní ìfaradà láàrin ara wọn. Kò ń ṣe pé bóyá kí ọkọ dé, kó dé báyìí, kó jẹ́ pé bí aya bá tiẹ̀ máa bá sọ̀rọ̀ ẹ̀dùn, kó yẹ kí ó wo ojú ẹ̀, kó wò pé ṣé o ti láti ibi iṣẹ́, ṣé kò sí problem, ṣé kò sí ìṣòro. Ṣùgbọ́n kó jẹ́ pé bí ọkọ bá ti dé báyìí, kó kàn gbé ìjà kó lójú, tàbí pé kó máa sọ àwọn nǹkan tí kò ní jẹ́ kí inú ẹ̀ dùn. Eléyìí ò dára. Bákan náà ni ìyàwó. Ìyàwó ò lè dé tó jẹ́ pé ẹ ti jọ wà nínú ọkọ̀, nínú súnkẹrẹ gbàkẹrẹ, kí ìyàwó náà wọlé, kí ọkọ pé dandan dandan, oúnjẹ mi dà. Tàbí a gbọ́dọ̀ ní ìfaradà tí ìgbéyàwó bá máa fẹsẹ̀ múlẹ̀. Ìfaradà gbọ́dọ̀ wà láàrin ara wa. Ohun tó tún máa ṣe pàtàkì òun ni àìní ẹ̀mí ìdáríjìn. Gẹ́gẹ́ bí àlànà kan bí mo ṣe ń sọ pé ní àìní ẹ̀mí ìdáríjì ní ara ara wa, arẹ́májẹ̀ kan ò sí, ahọ́n àtẹnìkan bára wọn jà. Ìwé àwọn ẹlẹ́sìn kan fi sílẹ̀ wípé Kí a má máa jẹ́ kí oòrùn kí ó wọ̀ bá ìbínú wa. Nípa bẹ́ẹ̀, tí ọkọ àti aya tí wọ́n bá ní èdè àìyedè, kí a máa parí ẹ̀ ni. Ṣùgbọ́n ká máa gbé ọ̀rọ̀ èdè àìyedè tí a ní ìkùnsínú ara wa, ká máa gbé sínú ara wa, ó máa ń da ìgbéyàwó rú. Torí èkejì máa máa wá pé ọ̀nà bí òun ṣe máa gbẹ̀san tàbí kejì pé òun náà máa gbẹ̀san. Irú bẹ́ẹ̀ ó máa ń da ìgbéyàwó rú. Nípa bẹ́ẹ̀, tọkọtaya gbọ́dọ̀ ní lọ́kàn wípé tí wọ́n bá ti ṣe ara wọn, kán tètè ní wá ọ̀nà tí wọ́n máa fi dáríjì ara wọn. Èyí tó tún ṣe bẹ́ẹ̀ náà ni kí èèyàn máa, tí àwọn olóyìnbó ń pè ní blind argument. Ìyẹn ni pé ìjiyàn tí èèyàn lè, wọ́n ní ìyàn jíjà ló ń bọ̀ rẹ̀ jẹ́. Èèyàn lè rí ọ̀rọ̀ tí kó jẹ́ pé bí ojú tí aya máa fi wo ọ̀rọ̀ yẹn, ìyàwó lè máa fi ojú, ó lè máa fojú bẹ́ẹ̀ wò. Wọ́n dẹ̀ lè ní èdè àìyedè pé, "À, èmi ò gbà bẹ́ẹ̀, ìwọ gbà bẹ́ẹ̀." Ṣùgbọ́n kò gbọdọ̀ máa jẹ́ wípé tí wọ́n bá ń bá ara wọn jiyàn yẹn, kò gbọdọ̀ máa pẹ́ jù. Tí ìkan bá ti ń jiyàn jù, kíkan dákẹ́ fún kan. Láì jẹ́ bẹ́ẹ̀, nígbàkígbà ni èdè àìyedè máa máa wá. Wọn ò dẹ̀ ní lè ní, tí àwọn olóyìnbó ń pè enjoyment. Wọn ò ní lè gbádùn ìgbéyàwó ara wọn, wọn ò ní lè gbádùn ẹ̀. Nípa bẹ́ẹ̀, ìwé òfin náà sọ wípé kí argument, kí èdè àìyedè, àríyànjiyàn kó má máa wáyé púpọ̀ láàárín tọkọtaya. Ẹ wo mutual understanding tí àwọn olóyìnbó ń pè ní mutual understanding yẹn ni kí ọ̀rọ̀ ẹ máa gbé, kí ọ̀rọ̀ ara wa kó máa yéra wa. Ìgbà míì, ọ̀rọ̀ tí wọ́n ń sọ o, ọ̀rọ̀ tí ọkọ ń sọ, nǹkan kan náà ni o. Ọ̀rọ̀ tí aya ń sọ, nǹkan kan náà ni o. Ṣùgbọ́n ìgbà tí ọ̀rọ̀ yẹn tí ò bá yé ara wọn, ó máa tún di ti èdè àìyedè náà ni. Nípa bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa gbọ́ ara wa yé. Wọ́n ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Ẹni tó fẹ́ bá ẹ sọ̀rọ̀, kọ́kọ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ, jẹ́ kó jálẹ̀ kí o tó fèsì sí i. Kó má tí pé a kò ti pé àdó ló fẹ́ sọ tàbí bí kó sọ pé bàtà ni. Jẹ́ kó jálẹ̀. Nípa bẹ́ẹ̀, èdè àìyedè tàbí àríyànjiyàn, lack of understanding bí òyìnbó ṣe máa ń sọ, a máa gbé ara wa. Tí ọ̀rọ̀ ò bá yé tọkọtaya, gbogbo ìgbà náà máa jà. Ohun tó tún dàbí ẹ̀, òun ni kí èèyàn má ní ẹ̀mí nǹkan tí òyìnbó ń pè ní consideration. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, èèyàn gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ ṣírò ara ẹ̀ wò. Wọ́n ní tá a bá ṣági lọ́gbẹ́, ká fọ̀rọ̀ ṣírò ara wa wò. Ọkọ tìyàwó gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ ṣírò ara wọn wò. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, ṣé tí ọkùnrin bá yan àlè níta, ṣé tó tí òun náà, ṣé ó lè gbà kí ìyàwó tòun náà máa yan àlè níta? Tàbí tí obìnrin ló bá yan àlè níta, ṣé ó lè gbà kí ọkọ náà kó máa yan àlè níta? Nípa tá a bá fi ọ̀rọ̀ ṣírò ara wa wò, tí nǹkan tí mo ṣe fún lágbájá, tí mo fẹ́ ṣe fún lágbájá yìí, ṣé nǹkan tí èmi náà lè gbà ni? Tí èèyàn bá ti lè wo irú, tí gbogbo irú nǹkan bẹ́ẹ̀ bá ti sí, ìgbéyàwó máa lọ dáadáa ni. Ẹ tún wá wo àtakò, ó tún máa ń ṣẹlẹ̀ láàárín tọkọtaya. Àtakò, wọ́n ní adásínilọ́rùn obìnrin ọ̀dọ́gọ́. Bí onígbá ń wá igbá, á ní ẹ jẹ́ kí ọkọ mi dé. Bí aláwo ń wá àwo, á ní ẹ jẹ́ kí ọkọ òun dé. Ṣé ọkọ ẹ̀ ní ó gbé? Ohun tó ń sọ ni pé ọkọ òun olè nìyẹn. Ká máa defend ara wa, òyìnbó ṣe máa ń sọ ni, kò ṣe ká máa tako ara wa. Ìyẹn ni pé kí a máa dáàbò bo ara wa. Bí èèyàn bá tiẹ̀ máa bá ìyàwó ẹ̀ tàbí ọkọ ẹ̀ tó bá gbé kò bá, tó bá sọ̀rọ̀ níta, tó bá gbé nǹkan tí ò dáa ni ọkọ yẹn tàbí obìnrin yẹn, aya yẹn ń ṣe, kò ń ṣe pé lójú ayé ló ti máa ṣe àtakò ẹ̀. Gbogbo nǹkan bẹ́ẹ̀ ó máa ń da ìgbéyàwó rú. Ẹ tún wá wo èdè ayé, àwọn ọ̀rọ̀ kan máa ń wà, àwọn nǹkan tí olóyìnbó ń pè ní vulgar language, kí ọkọ àti aya kan máa sọ̀rọ̀ àlùfàǹsá síra wọn, kó dá, gbogbo ẹ̀ ó máa ń da ìgbéyàwó rú ni, yálà ti ìgbéyàwó ìbílẹ̀ tàbí ti olórùka. Ẹ wo kí kéèyàn máa ní ìkóra ẹni níjàánu, self control. Tí èèyàn bá wà, tí ọkọ àti aya bá wà tí wọn ò bá ní ìkóra ẹni níjàánu, even tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n á ṣe ọ̀rọ̀ sọ. Èèyàn lè sọ̀rọ̀ kó jẹ́ pé ọ̀rọ̀, ṣùgbọ́n tí èèyàn bá sọ ṣókí ni, kó máa jẹ́ ṣókí lọ́bẹ̀ oge. Bí èèyàn bínú gan, ẹlòmíì tó bá ń bínú báyìí, ó máa bínú kọjá àlà. Kò sí bí ọkọ àti aya tí ó jẹ́ wípé wọ́n wá láti, bí àwọn olóyìnbó ṣe máa ń sọ, different backgrounds, kí wọ́n máa máa ní èdè àìyedè, ṣùgbọ́n ṣókí ni ọbẹ̀ oge ni ká máa ṣe, kí a máa ní self control, kó máa ní ìkóra ẹni níjàánu, yálà ní ọ̀rọ̀ tó ń sọ ni tàbí ìwà tó ń hù sí ọkọ àti aya síra wọn. Nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ ni Desertion tó òyìnbó ń pè desertion. Desertion yẹn ni pé kí ọkùnrin kó kàn kàdélé filé sílẹ̀ kó máa lọ gbé níbì kan, tàbí kí obìnrin náà kó jáde kó lọ máa gbé níbì kan. Abala òfin Matrimonial Cause 9 section 18, ó tiẹ̀ sọ pé ara nǹkan tí ó lè tí ẹnìkan nínú bóyá aya tàbí ọkọ tó lè sọ yìí pé òun ò kán dá ìgbéyàwó àwọn rú nìyẹn. Nípa bẹ́ẹ̀, tí ọ̀rọ̀ bá tí ó bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, tó bá dẹ̀ jẹ́ pé nípa pé bóyá ọkọ bóyá ìbínú òdì tó lè fa kí ká ṣe ẹni léṣe ni obìnrin bá kó lọ. Ó tún ní kíkọ́ tá a máa ń pè ní kó resumption to the conjugal right. Ìyẹn ni pé kó padà kíákíá. Tí ọkọ bá sọ yìí pé ok o ti kó jáde, má bínú, èmi ni mo ṣẹ̀, èmi ni mo jẹ̀bi, tàbí aya náà bá sọ pé èmi ni mo jẹ̀bi, tó bá ti bí ọkọ ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ká máa ní ìdáríjìn sí ara wa. Ṣùgbọ́n nípa bẹ́ẹ̀, tí ọkọ bá ti gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé tàbí ìyàwó gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, tí kan lẹ́yìn ìgbà tí kan bá ti kó jáde, tí ìkejì ò bá padà wálé, kán jọ máa ní nǹkan tí à ń pè ní cohabitation, kan tó jọ máa gbé pọ̀ mọ́ ṣe ń gbé pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìlànà òfin section 19 of Matrimonial Cause Act ti 1970. Ó tún jẹ́ ara àwọn nǹkan tí wọ́n fi lè lọ sí ilé ẹjọ́ wípé kán tú ìgbéyàwó ká. Ẹ wá wo abala ti section 15 subsection C tó wá sọ yí pé àwọn ìwà kan máa ń wà tí ìyàwó tàbí ọkọ tiẹ̀ lè sọ pé òun eléyìí tí òun ò tiẹ̀ lè gbà rárá ni, tí òyìnbó máa ń pè ó become intolerable. Nípa bẹ́ẹ̀, ìyẹn ní section 15(2) C yẹn. Ìyẹn ni pé àwọn kan náà ni pé ìtàn pé tóyìnbó ń pè ní sodomy, ìkànmájì pé kí ẹ wo pé kí ọkùnrin tàbí rape, kò ṣe pé ìyàwó ẹ̀ ni ó ń bá fi tipátipá ṣe, ó fẹ́ bá sùn tipátipá o. Kí ọkùnrin wà kó jẹ́ yí pé kó máa fi tipátipá bá bóyá ọmọ kékeré tàbí àgbàlagbà tó kí ìyàwó máa gbọ́ kó máa fẹjọ́ yí pé ọkọ ẹ̀ ó fi tipátipá bẹ́ nìkan sùn. Ìyàwó ò ní gbárù ẹ̀. Ó jẹ́ nǹkan tí òfin abala yẹn sọ yí pé ó máa become intolerable, tí ò lè gbà mọ́. Tó bá dẹ̀ lọ sílé ẹjọ́ yí pé tí ọkọ òun ṣe nìyẹn, tàbí kí ọkùnrin kí ìyàwó gbọ́ pé ọkùnrin tó ń bá ọkọ òun, ó ń bá ọkùnrin ẹgbẹ́ kó bá ṣe bestiality. Bestiality yẹn ni kí ọkùnrin kó máa bá kéèyàn kó máa bá ẹranko sùn. Gbogbo eléyìí ọ̀rọ̀ rírùn, ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ ni. Tí obìnrin bá ń gbọ́ pé ọkọ ẹ̀ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ pé kí ìgbéyàwó náà kó sú. Ó tún jẹ́ mọ́ náà ni pé gbogbo eléyìí ẹ lè rí láti section 16 láti A to F of that Matrimonial Cause Act. N tó tẹ̀lé bẹ́ẹ̀ náà òun ni drunkenness, n tó ń pè drunkenness tàbí kí ọtí àmujù, ọtí àmupara tàbí egbòogi olóró. Kò sí ọkùnrin obìnrin tó máa gbọ́ pé ọkọ òun ibi tó ti sápá, ibi tó wà níbì kan, oògùn olóró ló ń lò. Torí ẹni tó lo egbòogi olóró, ó máa fi ṣiṣẹ́ ṣiṣẹ́. Ẹni tí ó bá mu ọtí yóò jù, ó máa fi sọ̀sọ́kúsọ, ó máa fi hùwàkúwà. Nípa bẹ́ẹ̀, gbogbo eléyìí ni òfin sọ yìí pé tí ọkùnrin bá ti ń ṣerú ẹ̀, ó lè mú kí ìyàwó kó sọ pé ìgbéyàwó náà sú òun. Bó dẹ̀ pé obìnrin náà ló ń ṣerú ẹ̀, torí kò ń ṣe ọkùnrin kan ló mutí. Obìnrin mi lè ti mutí yóò gbọ́nà kú níta. So nípa bẹ́ẹ̀, ó jẹ́ nǹkan tí òfin fa ojú ro sí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní section 16 yẹn pé tí ó bá lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọ̀kan nínú wọn méjèèjì ó lè lọ sílé ẹjọ́ yìí pé kán tú ìgbéyàwó ká. N tó tún lọ bẹ́ẹ̀ ni pé abandonment, kéèyàn pààyàn tì, pípa tì ní wọ́n lè jọ máa gbélé kan náà o. Ọkùnrin lè pa ìyàwó ẹ̀ tì kó má sùn mọ́. Obìnrin lè pa ọkọ ẹ̀ tì kó má ṣe oúnjẹ fún un, kí ó má gbà kó bóun ṣe. Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa ń da ìgbéyàwó rú ni, yálà ti ìgbéyàwó lọ́nà ìbílẹ̀ tàbí ti alárédè. Ẹ tún wá wo tí nígbà tí mo sọ̀rọ̀ tí ọtí mímu lẹ́ẹ̀kan, kí ọkùnrin gbọ́ tàbí obìnrin tí àbí kí ọkùnrin gbọ́ wípé ìyàwó tàbí ọkọ òun ó ń ṣe ìwà ọ̀daràn, ó wà ní ìwà ọ̀daràn, bóyá ó ń bá wọn jí ọmọ gbé ni tàbí ó jalè tàbí ó ń hùwà páńlé kankan. Gbogbo eléyìí ó máa jẹ́ kí ìyàwó, ó máa jẹ́ kí ìgbéyàwó kó sú abala kejì, yálà ọkùnrin tàbí obìnrin. Obìnrin míì àríjàgbá ni, tó bá bẹ̀rẹ̀ ìjà báyìí, kò sí nǹkan tí ò lè bàjẹ́. Láìpẹ́ láti rí níbì kan tí obìnrin kan tó fa kìnnì kan ya. Nípa gbogbo bẹ́ẹ̀, èèyàn lè bínú ṣùgbọ́n kó má bínú àbíjù. Gbogbo irú ìwà ọ̀daràn tí ẹnìkan bá ń ṣe láàárín ìgbéyàwó, ó lè mú kí ìgbéyàwó kó sú èèyàn, kó dẹ̀ lọ sílé ẹjọ́ pé wọ́n tú ìgbéyàwó ká.
So gbogbo àwọn nǹkan tí mo là sílẹ̀ yìí, òun ló máa ń fa ìpèníjà ní ìgbéyàwó tí ó lè mú kí ọkọ tàbí aya kí ó lọ sí ilé ẹjọ́ wípé ẹ jọ̀ọ́ kẹ́ tú ìgbéyàwó àwọn ká. Ibi tí a máa fi àdàgbà ti ibi tí a máa parí ti eléyìí sílẹ̀ ní lélẹ́yìí, bí mo ṣe sọ, tígbà tí a bá tún máa pàdé ara wa, àwọn nǹkan tí a máa tún bára ta máa tún tẹ̀síwájú ni ìpèníjà tá a wá sọ oríṣiríṣi, kí wá ní ọ̀nà àbáyọ. Kò sí nǹkan tó máa wà tí kò má ní ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ yẹn la tún máa gbọ́ nígbà tí a bá tún pàdé ara wa. Mo ti máa ń sọ fún yín, ẹ máa kàn sí wa lórí Facebook, ẹ máa kàn sí wa lórí YouTube, ẹ kàn sí wa lórí Instagram. Bó dẹ̀ ṣe pé ní orí TikTok ni tàbí ti Twitter, gbogbo ọ̀nà márààrún yìí lẹ ti lè rí wa. Ìyẹn kó tó dìgbà tí a tún máa ríra wa, tí a tún máa bára wa sọ̀rọ̀, tá a máa tẹ̀síwájú. Orúkọ tèmi ni Akin Akínníyì. Ó dìgbà o.